The sharers are important and also the gifters are important. If you are not gifting, keep tapping. Ẹ jọ̀ọ́, tá a bá gift lórí TikTok, ẹ jẹ́ á máa tap. As much as you are tapping, people will be notified and they will come and join us. Mo ra item kan níjẹta. Item yẹn, mo rà á ní 140,000. In fact, receipt ẹ̀ dànù. Mi mọ̀ bóyá ẹ lè rí ìnà kà. Where is the figure? Mo náà kọ figure ẹ̀ sí. This is it. Mi fi pa lè read ẹ̀. Ṣáà read figure yẹn. The upside down ni. Can we see 140? 140 ni mo rà. Mo wá rà ní 140. Mo wá send ẹ̀ séèyàn mi kan lórí WhatsApp pé mo ra iṣẹ́ yìí o, mo rà 140 o. Àwọn bá láwọn náà like ẹ̀. Ìyẹn níjẹta yẹn. Ìgbà tó di àná, wọ́n ṣáà call àwọn tán ní iléeṣẹ́ yẹn. Wọ́n ṣáà ní òkè kan send owó. She sent her own money. Bèmí ti lọ bí iṣẹ́. Mo ní tó bá dìrọ̀lẹ́, màá lọ bá wọn gbé. Even though kò ń ṣèlú tí mò ń gbé lẹ́ni yẹn náà ń gbé, but a máa wo ebi ilẹ̀ sí wọn. Wọ́n dẹ̀ ti sanwó. Kí n dẹ̀ lọ bá wọn gbé ọjà. Ẹni yẹn wá pè wọ́n pé kán bá wọn kọ receipt ẹ̀ kalẹ̀. Náà bá ní ó ti di 148. Ah, mo ló di 148 báwo? Ṣé bí ẹ ti sanwó, ṣé bí ìsìn náà ni, ṣé bí kí n kàn lọ bá yín gbé ni? Náà bá ló ti di 148 o, pé ah. Mo tún wá pé ẹni yẹn padà pé ẹ gbọ́, ìrọ̀lẹ́ tí má ti ṣe tán, màá wá bá wọn gbé. Náà bá ní rárá o, ohun tó wà bẹ́ẹ̀ ni pé ó tún ti di 148. Mo ní ah, nǹkan tí mo rà lánàá, tèmi tí mo rà gan mi tí ì já. Factor wo ló sáré add 8,000 kún owó in less than 24 hours? Kì í ṣe pé ẹ restock. It's not as if you restocked. Nǹkan tó ti wà nínú store yín náà ni. Ṣé ẹni that the person has paid? If at all tó bá jẹ́ pé price kan gorí ẹ̀ lẹ́nu àná sẹ́ni, you will have told us. But you were the one that said, "Let's make this payment so that we can write the receipt and I will come and lift it, take it to where they will weigh bill it." Kí ni tó sáré add 8,000 kún tààrà lórí òró tá a dúró sí? Ọ̀ǹtí tẹ́ni yẹn tó send extra 8,000 yẹn náà tó release ọjà yẹn àtò waybill ẹ̀. Mo wá débi tí màá ti waybill ẹ̀, mo wá ń fún woman yẹn ní gist yìí. Wọ́n wá ní kí ni oven táwọn rà ní 100, táwọn sọ fọ́ọ̀rẹ́ àwọn kan tó náà like ẹ̀, táwọn mọ̀rẹ́ àwọn lọ síbẹ̀, wọ́n náà sọ fáwọn pé ó ti di 145, the same thing táwọn rà ní 100. Ṣáwa gan là ń nira wa lára lórílẹ̀‐èdè Nàìjíríà? Because I want to believe wípé ìjọba ní tiwọn, àwọn náà ní fault tiwọn, bẹ́ẹ̀ àwọn tó sáré gbé 8,000 lé 140 tó sáré di 148, àtàwọn tó sáré gbé 45,000 lé 100 tó sáré di 145, the same item, the same brand, the same everything. Ṣéjọba ló wá sáré sọ fún wọn bẹ́ẹ̀ pé kí wọ́n ṣe é? Tó bá jọ́jà tuntun tán rà, á sọ pé tó rán restock ni ó ṣe jẹ́ kí price change, but this thing is inside their store. They just intentionally had that money on it. That means that oníkálukú ń ṣe ìjọba rẹ̀ bó ti wù ú nítorí pé kò sí control. Mi sọ pé ìjọba ò ní tiwọn bẹ́ẹ̀. Ẹ rí bí mo ṣe caption program yìí pé tá gangan la ṣẹ̀ gan. Èmi understand the fact wípé Ọlọ́run máa ń fún àwọn èèyàn ní adarí bí wọ́n bá ṣe rí. There is one of my Muslim friends tó sọ wípé Quran sọ pé Ọlọ́run máa ń fúnyàn ní adarí bọ́n bá ṣe rí, pé láàrin wa náà lòun ti máa yan adarí fún wa, pé because people are bad, that's the reason why they kept on having bad leaders. Mr. Abimbola, wọ́n ní àwa ni ọ̀tá ara wa. Of course, because kí ni tó sáré tí sáré fa 8,000 extra ìjẹta má nà in less than 24 hours síra wọn? I cannot just imagine it. Ẹni yẹn wá sọ pé owó yẹn gan àwọn lọ ya ni, àwọn kọ, àwọn ò expect kíní yẹn kò ń ṣe item tó yẹ kó wẹ̀ gan 100,000 rárá, but because of the situation, ẹni yẹn tún struggle, ó gira pé 140 yẹn fi pé ni. It's so small, kì í ṣe big size. Ẹni yẹn dẹ̀ ó dẹ̀ sanwó kí n sì lọ gbé ẹrù ẹ̀dẹ̀ tún ló ti di 8,000, débi pé wọ́n ní kó send account number, wọ́n send owó ẹ̀ padà sí. Kí ni factor? Kí ni nǹkan tí Kí ni constraint tó sáré fi 8,000 kún nǹkan yẹn? Kò tí ì pé 24 hours. Tèmi tí mo rà gan mi tí ì já. I thought of it nígbà tí mo tún pe ẹni yẹn padà lálẹ́ àná. Mo ní ṣẹ́kùkú gbé tèmi sódà tán bá dáwọ́ yín padà, èmi ò lọ rèé rà míì tí kò tún ní tó yẹn, because I felt for that woman. I just felt for her and I put her in my own position pé tó bá jẹ́ mi lẹ́ni yìí ńkọ́? The same thing tẹ́nìkan rà ní 140, ẹ dẹ̀ fi 8,000 lé tèmi without any string attached, the same brand, the same size, the same item. Kí ni tó fà á? Àbáwa gangan là ń nira wa lára wa gan nìṣòro ara wa. Wọ́n ní, "Madam, see, many things are missing in the system. You didn't offend anybody. It's a bad system. No price control because the government itself is not helping," and so on and so. Of course. Kí ni tó fà á tí anything bá ṣẹlẹ̀, á ti sáré máa wá opportunity láti sáré exploit àwọn èèyàn nítorí nǹkan yẹn? Á ti sáré máa sáré. Ibì kan ní òjò ti rọ̀ ní time rainy season. Òjò yẹn rọ̀ débi pé wọ́n wá ní láti wá àwọn wooden slab kan tó ń gbé sórí àwọn ọ̀nà káwọn èèyàn ó lè rí ọ̀nà yẹn kọjá lọ bí iṣẹ́. Àwọn tí wọ́n ń gbé àwọn èèyàn pọ̀n, tí wọ́n kàn gbé wọn pọ̀n yìí báyìí, ré wọn kọjá sí other side, wọ́n tún ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n sì ti mọ̀ pé àwọn èèyàn ò ní choice because wọ́n fẹ́ late débi iṣẹ́. So people will be left with no other choice than to pay. So ẹlòmíì, owó mọ́tò tó yẹ kó fi wọ mọ́tò ló tún mú bẹ́ẹ̀ tún san fún àtàn lẹ́sù lẹ́sù múyàn múyàn fo àgbàrá òjò sí the other side. Sáwọn ìjọba náà ni wọ́n tún ní ká ṣe yẹn ni. Why are we like this in Nigeria? We understand the inadequacies of the government, that they are failing us already. Why are we still adding salt to our injury? Wọ́n ní àwa gan-an náà contribute to the problem ara wa. Bẹ́ẹ̀ ni, àwọn wo níjọba? Ṣé báwa èèyàn náà ni? Sẹ́ẹ̀rẹ̀ kan ní ọmọ tí wọ́n gbé jòkó síbi kan tí wọ́n pè níjọba? Ṣé bí àwọn èèyàn náà níjọba? Wọ́n ní, "What price was in the original receipt?" Wọ́n àti kọ receipt. Ẹ mọ̀ wípé when I bought my own, they gave me receipt, they gave me receipt and I took it home. That was ìjẹta. Ìgbà tó wá di àná, láàárọ̀ àná, ẹni yẹn náà, mo wá gba nọ́mbà ẹni tó jẹ́ sales manager àbí sales rep bẹ́ẹ̀. Is a big company, ṣóyè yín? Mo wá fún ẹni yẹn, wọ́n ṣàbára wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni yẹn ò sí nílùú tèmi wà, pé àwọn náà fẹ́ ra rú ẹ̀. Mo ló dáa, a máa wo bill ẹ̀ through garage. Ẹni yẹn dẹ̀ send company's account, wọ́n dẹ̀ sanwó síbẹ̀. Wọ́n sì pè mí pé tó àwọn ti sanwó ọbẹ̀. Gbogbo iṣẹ́ tèmi ń ṣe, pyrolysis process tí mo ń ṣe, tí mo ń ṣòwò lórí Facebook yẹn, ibẹ̀ ni mo wà. Ń bá ti lọ láàárọ̀ òdàlẹ́. Mo wá pe bọ̀dá yẹn pé, à, sister yìí láwọn ti sanwó, páwọn náà fẹ́ ra arú kinní yẹn. Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé wọ́n ti sanwó, pé mo ní màá wá bá wọn gbé. Wọ́n ní kò tiẹ̀ sí ìyọnu, pé even tó bá máa tó ọ̀sẹ̀ kan gan, since she has paid, then I can come and pick it. Ní kò tiẹ̀ lè tó ọ̀sẹ̀ kan, tí n bá ti délé test àárọ̀ èní yìí, ń wá bá wọn gbé. Ìyẹn lánàá. Kò tó bóyá few minutes, làǹtí yẹn tún pè mí padà pé ìgbà táwọn pe bọ̀bọ́ yẹn pé kó bá wọn kọ receipt, ó bá náná ló tún ti di 148. Mo ní kíni? Mo ní tó bá jẹ́ pé immediately tẹ́ ẹ sanwó yẹn ni mo ti gbé ń kọ́, mi ì lè kúrò níbi tí mo wà, ó dìrọ̀lẹ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sanwó lèmi ti gbé. Woman kan wá sọ fún mi wípé nígbà wọ́n sanwó one bag of rice, ìgbà yẹn bag of rice was 61 àbí 62, àwọn dẹ̀ fún wọn ní owó. Àwọn wá lọ sí junction káwọn lọ wá ọ̀kadà tí ó bá wọn gbé rice yẹn. Ìgbà tí àwọn wá ọ̀kadà dé, wọ́n wá kó 62,000 lé àwọn lọ́wọ́ pé rice ti di 68. Ah, wọ́n láwọn ní rice di 68. Rice tí mo ti fún yín lówó ẹ̀, tí mo lọ mú ọ̀kadà tí ó bá ń gbé, tó bá jẹ́ immediately tí mo ti sanwó yẹn ni mo ti gbé ń kọ́, ṣé ẹ tún wá ẹ wàá gbà lọ́wọ́ mi? Ẹ dà owó náà kọ́ padà fún ìyá yẹn o. Owó báyìí náà dá padà fáwọn ipe ó ti di 68, sọ pé 6,000 ti gùn. Àwọn ò gbé rice kúrò ń bẹ̀. Rice tó ṣe pé àwọn ti sanwó ẹ̀, káwọn lọ mú tí ó bá wọn gbé ni. Now, kí ni constraint, kí ni factor tó sáré change price within 20 minutes tán fi lọ gáràjì àbí junction lọ mú ọ̀kadà? Kí ló sáré change ẹ̀? Ṣé Tinubu náà ló sáré wá bá wọn pé ó yẹ fi 6,000 lé rice yẹn? Chest freezer, kí ló sáré mú freezer tó fi sáré kúrò ní 48, 140, tó sáré di 148 in less than 24 hours, láì jẹ́ pé ẹ kó ọjà tuntun wọnú store? Ni mo ṣe ní Ìjọba, we cannot say 100% they are good or they are bad. They have their own. In fact, wọ́n ní fault tí wọ́n bá ń bàm bí àwa èèyàn náà contribute to it. Àwa là ń nira wa lára, honestly. Kí ni tó sáré fà á? You see people in situation, you quickly take advantage of it. Látọdún tá a ti ń gba extra owó, tá a ti ń nira wa lára, èrè ló la jẹ. Gbogbo owó olówó, gbogbo extra owó tá a accumulate, tá à ń kójọ yìí, ṣé bíbi tá a bára wa dé náà rè? Ẹja ṣáwá ẹyọ kan ní ìsìn 1,000 ni. Ṣáwá tí èrè ní jẹ, ṣáwá tó ṣe pé mọ́ínmọ́ín la fi máa ń ṣe, ṣáwá tá a máa bọ̀, tá a bọ̀, tá a gbé sí, tá a fi ṣe mọ́ínmọ́ín, tá a máa yan, tá a máa rún sẹ́fọ̀ọ́. Ṣáwá tó ṣe pé àwọn náà ń jẹ, student mi gan ra ṣáwá láyé school, 1,000 lẹ́yọ kan ní ìsìn. Tí ó bá lè rà, yọ ọmọ lọ ni. Níbo ni orílẹ̀-èdè, níbo la bá a dé ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní we don't know what will happen when our friends start fasting, everything will go up. You can imagine. And we are very quick to exploit ourselves. Nigeria will kill Nigeria. We are just too wicked. Solution is the government, I mean the price regulatory authority, or the citizen boycotting some of the criminally, etc. Wọ́n ní one major lesson here is collect receipt immediately when you buy item. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé receipt tẹ́ni yẹn nìkan kọ. In fact, ìgbà tán sanwó yẹn, èmi kàn pé ẹni yẹn ni pé àǹtí làwọn ti sanwó. That's a proof that truly she's interested in buying it. Mi ò sí níbẹ̀. Àǹtí yẹn no ò sí ní state. It's not even the same state, but it's within Nigeria, so how to waybill it to her location is not a problem. And she made the payment, the same owó tí mo san, the same item. Kí ni yẹn wá ń ká mi lára? Because I'm a kind of person that I feel for people. I put people in my own shoe. I put myself in the shoes of people. Tó bá jẹ́ mi ni mo ra nǹkan, ni ọ̀rẹ́ mi ra nǹkan the same, tí ì ṣe pé oṣù kan, ọ̀sẹ̀ kan, jọ́ 2, jọ́ 3 síra wọn, less than 24 hours, ẹ wá ní ẹ àwọn kan náà confirm price yẹn, wọ́n wá ní ó tún ti change. Mú ní a ẹni tó sanwó tí mo dẹ̀ pè yín, tẹ́ ẹ confirm pé wọ́n ti rí owó yẹn, mo ní màá wá bá wọn gbé nírọ̀lẹ́. That was yesterday. So the truth remains that we are the enemy of ourselves. We are the one making life difficult for ourselves. Eh? Wọ́n ní the factor is they call their bigger customer on second per second. What's the meaning of they call their bigger customer on second per seconds? They called their bigger customer. I didn't understand that statement. Baba Famuyiwa Kehinde. Wọ́n ní we are all the one major problem, collect receipt immediately. Ẹ̀hẹ́n, òun náà ni mo wá sọ. Mo ní tán bá ti issue receipt wọn níbi tán ti fẹ́ kọ receipt náà ti reconfirm. Gbogbo ọ̀rọ̀ tán kàn sọ yẹn ò kàn wọ̀ mí létí because I was just so angry. I was angry. I just felt bad that body wo ló ń regulate the price of commodity? There should be a body that regulates it. Ìgbà tí mo wá, tí mo gbé lọ síbi tí màá ti wo ebi ilẹ̀, tí mo wá ń ṣẹ̀mọ̀ kán tán bá fẹ́ gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn travel, wọ́n gbúdọ̀ mú receipt lọ́wọ́. So receipt náà máa fi gbé rìn. Mo wá fẹ́ nìyẹn ní receipt, mo wá fún wọn ní gist yẹn, wá ní à oven táwọn gan rà gan, àwọn ra oven ní 100K, àwọn sì tó bẹ́ẹ̀ bí 2-3 days síra wọn làwọn bá ọ̀rẹ́ àwọn wá ṣọ́ọ̀bù, ló bá rí oven, bá oven yìí mọ̀ fine, làwọn bá mú lọ bẹ̀, 145 náà pé. The same thing ni woman tó lóun ra one bag of rice náà wá ń sọ fún mi pé ọ̀kadà, pé ṣóun á wá gbé rice rù wá ọ̀kadà lọ ni, rice tóun ti kówó rẹ̀ fún wọn, tán sì ti wọ́ sẹ́nu ọ̀nà, tóun sì lọ wọ́kadà tí ó gbé e, kóun sì tó dé, ẹ̀ sì dáwó padà fóun pé rice ti di 68. That is, you see, these are the things that we do to ourselves. Àwa náà ní tiwa. That's why I didn't start from the level of the government, because I know that àwa èèyàn àpọ̀jù government lọ. Èèyàn gbogbo tí wọ́n wà l'Aso Rock, wọ́n fẹ́ fi wọ́n quantify gbogbo àwa tá a wà ní 36 states of the country. We have to change our mind. You know, Bible says, "Be ye transformed by the renewing of your mind." Táwa gan ò bá renew mind wa, somebody is in a state of dilemma, somebody is in a situation that he needs help, he needed to do something. You now took advantage of that. You took advantage of that situation pé ẹni yẹn ò ní ní choice than to look for that thing at all cost. Tí ò bá dẹ̀ rí, ìsídà kó lost purchasing power yẹn, tàbí kó mọ̀ rí kó alẹ́ nìyẹn, ó fẹ́ lè mọ bú sẹ́kún, because it is like bígbà tí Tán bá jí nǹkan lọ lọ́wọ́ èèyàn ni. So thank God that we are saying our own out. Àwọn míì wà tí wọn ò lè wọn, they can't, they don't even know how their voices will be heard. These are the things. Ṣe bí àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà nìyẹn. What of offices? What of ministries? What of local government? What of even àdúgbò, inú ilé gan? Báwo la ṣe ń ṣe síra wa? We are all reflection of our leaders. Reflection àwa èèyàn yìí ni àwọn adarí, torí láàrin wa lọ́lọ́run ti ń yan adarí. Honestly, láàrin wa ibẹ̀ lọ́lọ́run ti ń yan adarí. Kì í ṣe pé bóyá Ọlọ́run á lọ àbí ṣé ẹ ti rọ́mọ nìyẹn, ọmọ Niger Republic àbọ̀mọ Amẹ́ríkà àbọ̀mọ US kan kó wá jẹ president ní Nàìjíríà. Ara wa Nàìjíríà nù náà ni ó jẹ president. So ẹ jọ̀ọ́, let us search our mind, let us search our heart. Everybody ló wà ní territory ẹ̀. Inú territory tá a bá wà náà láti lo ìjọba. Bó la ṣe ń lò? Ẹlòmíì, ọjà wóróbo tó gbé kalẹ̀ náà ní ń tà, tí sì mọ fàyè ní ọmọlàkejì rẹ̀ lára ẹ́. Mo láǹtí kan tó ní òun fẹ́ mọ ṣiṣẹ́ POS, òun wá ń wá space ibi tóun ó gbé chair sí, tóun ó kàn mọ jòkó sí, tóun ó fi mọ ṣe POS. Ó lóun rìn ẹsẹ̀ òun fẹ́ kan gbogbo àwọn tíwájú táwọn tó ní space wọn fààyè gbà wọn. Ó lóun tún lóun ó sanwó pé space tóun bá ń ju iṣẹ́, kóun fẹ́ kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ àbóun fẹ́ gbé container, kóun kàn jókòó kóun mọ̀ ṣe POS. Ó ní wọn fóun ní space. We are the one that we are frustrating ourselves, making life difficult for ourselves. If you carry 30,000 to market now, polybag lẹ́ẹ̀ fi gbé nǹkan bọ̀ wálé pẹ̀lú ọjà ₦30,000. I'm telling you, tẹ́ ẹ bá rẹran 3,000 nísìn, mẹ́fà náà máa gé sí ìkẹfà gan, eegun ni, eegun ló máa sì kẹfà ẹran ₦3,000. Tẹ́ ẹ bá rẹran 5,000, wọ́n máa bá yín gé sí 10, eegun ni ó sì kọkànlá. Tẹ́ ẹ bá sì mú 30,000 lọ́jà, polybag tẹ́ ìdí rúbọ̀rì ẹrù ₦30,000, ọwọ́ kan báyìí lẹ́ẹ̀ fi fàdé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá kíyèsára, bọ́yẹ́sẹ̀ lẹ́ẹ̀ fi rìn wálé látọjà, torí ẹ padà ná owó mọ́ owó mọ́tò náà ni. Títí ṣe pé bóyá nǹkan téèyàn rà ó jẹ́ ìràkúrà, àwọn nǹkan téèyàn nídìí tá a lásẹ̀ Nàìjíríà. Wọ́n ní you are right, àwa là ń nira wa lára. Bẹ́ẹ̀ ni wọ́n ní a ti burú jù. Bẹ́ẹ̀ ni ẹ rí ẹlòmíì bí ó ṣe mọ misuse of power. The little thing, kó múwèé, kó sign ìwé kan promote àwọn èèyàn, kó sign promotion letter àwọn èèyàn, ò ní ṣe yẹn. Gbogbo normal things, simple simple things. Àwọn tí wọ́n bá tún ṣe nǹkan pẹ̀lú ìrọ̀rùn, ẹ tún máa fún wọn ní impression pé wọ́n mọ tí wọ́n ń ṣe. Tá a bá ń ṣe give away bí, a whole lot of people will come to DM and say, ẹ̀ ń fáwọn tẹ́ẹ̀mọ̀ rí lẹ́gbẹ́, ẹ̀ ń ṣe kinní kan, wọ́n bá tiẹ̀ ní ẹ fún èèyàn lẹ́gbẹ́, ṣe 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 gbogbo ẹ̀ lẹ́mọ̀ fún wọn. Mo ní ẹ̀ẹ̀mọ́ tán pè ní give away, sàrà náà ń pè é, sàrà. Ẹni tó ní ẹ gbowó yẹn pín fáwọn èèyàn, ẹ̀ máa níyàn tó ti dà tó ti bẹ lọ́n fún ńgbọ̀n bá wá fún wọ́n tó wá kó pamọ́ tó pin, ṣé orí rẹ lè gba ìbínú Ọlọ́run? Ẹni tó ń bẹ lọ́hùn, tó ń ṣe sàrà, tó ń ṣe give away, ó ní ìbẹ lọ́hùn, ó kún fún, ó ń bẹ lọ́hùn. Bí àṣà àwọn Muslim friends wọn ní ó ń bẹ lọ́hùn, ó ní àníyàn kan tí ó fẹ́ jẹ́ kí Ọlọ́run ṣe fóun. Ẹni tó ń ṣètọrẹ àánú, ó fi ń wá ojú àánú Ọlọ́run, tó sì ti ní ẹgbà, Ọlọ́run ti gbọ́ àdúrà ẹni. Ìwọ tó wá fún ọwọ́ akópamọ́, sọ pé o ti ní problem. As much as we send it out, a máa ń sọ pé ẹ lọ rèé fún àwọn tán rí báyìí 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 lágbègbè yín. I understand wípé there is a hardship in the country, but some people are still managing. Ẹni tó bá lè jóúnjẹ méjì lójúmọ́ ní Nàìjíríà yìí, the person is not poor to some extent. Some people in a week, wọ́n lè má lè jẹ oúnjẹ méjì ẹ̀mẹ́ta lọ lódidi ọ̀sẹ̀ kan. There are people who are still extremely, they can't even afford more than a meal in 3 days. Àwọn tí wọ́n bá tún fayé ràn èèyàn lọ́rùn, èèyàn ò tún máa sọ fún ọ pé wọ́n lọ ṣe wá gọ̀ báyìí, ó ti wàá sáré gbélẹ̀ báwọn, kò rọrùn náà báwọn. Ẹlòmíì bá tún rajà, kò tún ní sanwó. Àwa kápá kanga, ó lé ní gbogbo àdúgbò yóò lòún san salary wọn, òun lówó lọ́wọ́. Tó o bá dẹ̀ olówó lọ́wọ́, tó o bá dẹ̀ rajà, ò ní sanwó, wọn sì gbúdọ̀ sìn ọ́ lówó. Àwọn tí wọ́n máa ń gbéraga ọ̀tọ̀ tún láàyè àwọn yẹn, wọ́n á jẹ gbèsè, wọn ní fẹ́ kẹ́ ẹ sin àwọn ní gbèsè yẹn. Tẹ́ ẹ bá wá sí wọn lówó, wọ́n wà lẹ́ẹ̀ embarrass àwọn. Ńgbà tó mọ̀ pọ̀ lówó, ọ̀fẹ́ kí wọ́n embarrass ẹ, kí lọ́ọ́ rajà àwìn sí. Ẹ mọ̀ ní àwọn èèyàn lára ₦20, ₦30 tí wọ́n tún jẹ lérè, ẹ tún ṣẹ́ sọ́wọ́.
Ẹlòmíì arajà kò ní fúnyàn ní owó ọjà pé àtọ́jú owó àtèrè ẹ ti ṣẹ́ sọ́wọ́. You understand? Ẹni bá sì sìn lówó ìjàlẹ̀ máa sọ di. You are evil. Forget about the fact that you iron your cloth and it is smooth. Evil ni yín. That is how you frustrate people. The little business that people are using to survive, you didn't allow the business to strive, to grow. You understand? Wọ́n ní you are not lying, ma. 1 kilo of chicken, it's been cut into eight pieces. If big o, and if small, you can be lucky to get 10 pieces. Wọ́n ní anywhere Nigerian go, they like causing each other's pain cause of self-centered. Bẹ́ẹ̀ ni, Miss Juliana Linus, aláwa la nira wa lára, àwa báyìí là nira. Ẹ rí tí àwọn ọ̀hún, àwọn diaspora, ẹ rí bọ́n ṣe ń frustrate ayé ọ̀tá àwa tá a wà níbí lórí ọ̀rọ̀ copyright tí mo sọ, lórí ọ̀rọ̀ pirate, lórí ọ̀rọ̀ monetization àti gbogbo ẹ̀. Àwọn èèyàn tá a tún jọ ń sọ èdè wa báyìí, ṣe mọ̀ pé Nigerians tún pọ̀, oríṣiríṣi oríṣiríṣi èdè ló wà náà ní Nàìjíríà. Àwa tá a tún jọ ń sọ Yorùbá síra wa, àátún ní ayé ọ̀tá ara wa lára ni. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní who and who are the government we are talking about? Why can't we be our brother's keeper? We should remember that there is tomorrow. Wọ́n ní stop this high exploration, for God's sake. Bẹ́ẹ̀ ni, Miss Tina Adedayo. Who and who are the government? Ṣé bí àwa èèyàn náà ni? Àwa èèyàn náà ni government. TikTok, ẹ jọ̀ọ́ bá mi double click. YouTube, tẹ́ bá ń gbọ́ mi YouTube, ẹ jọ̀ọ́ ẹ tẹ yes. Mo sọ fún wa pé app mẹ́tẹ̀ẹ̀ta la ti wà live, so possible kí n má lè moderate mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Wọ́n ní you always say the truth. God bless you, ma. God bless you too, sir, Mr. Abayomi on TikTok. Àwa èèyàn náà ní government. Bàbá Tinubu kò lè rína rí gbogbo ministry at the same time. We understand the fact that he has his own flaws. He said a whole lot of things kó tó di pọ́n débẹ̀. We are still coming to that, bẹ́ẹ̀ mo kọ́kọ́ fẹ́ ká ríra wa nínú dígí, nínú àwòjíji yẹn. Ẹlòmíì tí bá tún ṣe dáadáa gan, á tún fẹ́ mọ discourage ẹ̀, á tún fẹ́ mọ discourage ẹ̀ pé lọ́wọ́ sáré sanwó báwọn èèyàn sáré sanwó báwọn èèyàn rajà. Mo raṣọ lọ́wọ́ ẹnìkan lẹ́nu ọjọ́ 3 yìí. Mo wá, ẹni yẹn kọ́ ló ń tà, but ó polówó sí mi pé òun lẹ́ni tó ń tà. Mo ṣáà ra àǹkárá ni, mo wá send owó ẹ̀ through OPay. Ìgbó wá díjọ́ kejì, mo wá bẹ́ni ẹ pé ṣé ẹni òun rí owó yẹn ṣán ti rí? Ṣe mọ̀ pé network and all of that. Ó ní wọ́n ti rí. Ó ní kódà inú wọn dùn gan, ṣe ni wọ́n ṣàdúà tí wọ́n. Mo ní èwo lọ bùrù ṣẹ̀ṣẹ̀ máa ṣàdúà? Ṣé bí mo rajà ni? À ọláwọn èèyàn sáré sanwó ọjà pé ẹni yẹn ní à òun taṣọ méjì lọ́jọ́ kan, òun sì gbowó ẹ̀, à pé kò ṣẹlẹ̀ rí, pé ẹlòmíì bára aṣọ kan, ó lè foṣù 3 sanwó. Èló gan lásán gan? Kí lẹni ń jẹ lérè? Àwọn tó sì náà ń foṣù 3 sanwó yìí, àwọn civil servant tí wọ́n lówó, tí wọ́n rówó gbà ní o. Wọ́n bá tiẹ̀ jẹ́ wípé ẹ̀ lówó, ẹ̀ rówó gbà, ṣé dandan ni kéèyàn ra téèyàn ọ̀bà lóore lọ́wọ́? Ẹni tẹ́ ẹ rajà lórí ẹ̀ tẹ́ foṣù 3 sanwó, èrè ló fẹ́ jẹ lórí ọjà yẹn láàrin oṣù 3 yẹn? Tó bá jẹ́ pé bí gbogbo èèyàn ṣe ń gbà nìyẹn, ṣẹ́ni yẹn ò ti ní ti ṣọ́ọ̀bù? Ṣé ò ti ní gbé ṣọ́ọ̀bù tì? Ó wá taṣọ ẹyọ méjì, wọ́n sì sanwó rẹ̀ fún ọ, ó ti wá rí bí nǹkan ńlá kan tó bá bàrà tí ò ṣẹlẹ̀ rí. And that is how people are doing. Nǹkan táwọn èèyàn ń fojú àwọn ènìyàn rí nìyẹn nígboro ayé. Àwa ń bújọba. Báwo ní í ṣe ra nǹkan 140, tẹ́nìkan sì fẹ́ ra in less than few hours, tẹ́sí ló ti di 148? Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ rà ni? Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ kọjá wà nù store ni? Èèyàn ra over 100,000, ọ̀rẹ́ rẹ̀ déńjọ́ kejì, ó fẹ́ rà ẹ́, ló ti di 145. Kí ni factor to contribute to the addition of 45,000? Because there is no price control, no regulatory, nothing, nothing. Ah, the mao, ẹ káàbọ̀ sà. Wọ́n ní how I wish all blogger can start preaching all this topic. Honestly, it doesn't change anything, it doesn't reduce us. Ẹ wo time no cash no transfer yẹn tí wàhálà yẹn pọ̀ lọ́rùn wa. Mo post update kan recently, mo sì rí mo rí point kan bíi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, so kí n mọ́ gbàgbé, ẹ jẹ́ kí n pin comment yẹn. Mo wá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba 3,000, tẹ́ ẹ charge 3,000 on 1,000, ₦300 per thousand nígbà Emefiele, pé hope you are still spending the money. Ṣé ẹ ṣì ń ná owó yẹn? Ṣe ti ra lé sí Dublin through owó yẹn? Àbí ṣe POS yẹn náà, ìdí ẹ̀ náà lẹ ṣì wà? Ẹ mọ̀, Post yẹn generate different comments, different reactions. Àwọn kan ní wàhálà táwọn náà ṣe kán tó rówó yẹn gbàǹgbà yẹn. Mo wá refer wọn sí àáfàá kan. Àáfàá yẹn, BBC News ó gbé àáfàá yẹn gbà yẹn. Throughout bí no cash no transfer yẹn ṣe lè tó, wọ́n ní ₦50 làáfàá yẹn ń charge. Àwọn ìyá ìyá tí wọ́n wà lágbègbè rẹ̀, wọ́n testify to the fact pé o ní òtún wá mọ̀ bá wọn lé, torí wọ́n lọ́wọ́dà pàfà yẹn bóyá ó ń ta gas, I don't know, pé the little cash táwọn customer ẹ̀ bá ti wá fi rajà, á tún lọ mọ̀ báwọn ìyá yẹn ṣe nídìí cash, á tún mọ̀ pé wọ́n pé cash ti wà ńlẹ̀, ₦50. Nísìn àáfà yẹn, wọ́n ti fún ní sponsor lọ sí Mecca, yóò ti lọ ti dé, nítorí wípé there is reward in being good. Ẹni tó ń charge ₦50, ó náà ṣáà ti jèrè as much as the same 1,000 tẹ́yìn charge 300 fún ilẹ̀ nìkan charge wàásù fún. Ẹni tó charge ₦50 kò sáà short, ó náà ti jèrè ń bẹ̀ kó tó ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin mọ̀ mọ̀ burú ni, ẹni burú mọ̀, ẹni máa sọ fún ló ń wá kó lè sọ dìjà. Ẹ̀yin mọ̀ mọ̀ ní àwọn èèyàn lára ni. You intentionally did it ni, because the same thing tẹ́ ẹ̀ ń tà ní 50,000 tẹ́ fi ní àwọn èèyàn lára, ilẹ̀ lòmíì tà 45, 40 tó náà kò ṣáà short. Gbogbo ẹni tó ń ṣòwò ló ń jèrè. Ẹni tó ta tiẹ̀ 40, 45, ó ṣáà ti jèrè kó tó tà bẹ́ẹ̀. Ẹ̀yin dẹ̀ gbọ́rùn lè gi pé 50,000 ni ẹ̀dẹ̀ ránṣẹ́ mọ́ ẹ wá lẹ́yìn náà rà ni ẹ wá yẹn ni. And between you and I, you know that if you sell it, if you don't sell it up to that tí mẹ̀kúnnù lè afford ẹ̀, ẹ mọ̀ pé ẹ̀ lè short, and God will reward you. Ìgbà tí fídíò tán tí interview gbé àfáà yẹn, people saw it pé for somebody to have been this lenient in the face of hardship, tẹ́ni yìí bá lọ Mẹ́kà, tá bá sponsor ẹ̀ tó lọ tó dé, he will be a good representative of Islam, he will be a good representative of God wherever he is. Gbogbo ẹ̀ wá lè pọnpọnpọn, ó lè kókókó bí ìgbà wípé ayé yìí náà kọ́ la ti ń gbé láti ilẹ̀. Àwa là ń nira wa lára. Táwọn ìjọba gan bá láwọn fẹ́ ni wá lára, táwa ò bá fààyè gbà wọ́n, kò sí bí ní lára tí wọ́n yẹn ṣe fẹ́ ṣiṣẹ́, because a pọ̀ jù wọ́n lọ. Omoni. Hello? Yeah? I'm live. I'm live. Because a ṣe kí ni, a pọ̀ jù wọ́n lọ. Wọ́n ní some people enjoy eating through others' pain. Bẹ́ẹ̀ ni, Justina Linus, nínú ìnira ọmọlàkejì ibẹ̀ lẹlòmíì ti ń jẹ. Where is the state of your mind? Where is the conscience? Where is the place of conscience? Forget about the pain that somebody caused you sometimes ago. You don't have to transfer that aggression to people. Ọmọ ìgbà tó lóore tiẹ̀ máa dé, kọ́ ọmọ lọ torí wípé ìwà burúkú tẹ́nìkan ti wù sí ọ̀hún ìlọ́ wàá fi wùwà sí ẹlòmíì tó ò ní mọ̀ bóyá láàánú tiẹ̀ ló dé. Nobody will say it's because you were hurt. Nobody will say it's because what somebody did to you that that means that you are taking vengeance. You ọ̀ ń gbẹ̀san. Unfortunately, ẹni tí ìṣó ń lọ sí ọ ara rẹ̀ lọ ti ń yòróró. It's not supposed to be. Wọ́n ní this is what I do tell people, of course. Wọ́n ní no matter how the president try, Nigerian in government will still frustrate this effort with greed. Even we that are not in government sef wahala. Wọ́n ní àwọn ènìyàn àbìdíyànyàn ló dá gbogbo ẹ̀. As I am now, it's my mom that's even feeding me o, because I don't have a job since, and some of my good friends who do remember sometimes and also give away if I'm lucky to get to, which really we really appreciate, because it's not easy for people to give out, but those that gave theirs are truly one in a million, so they need to be appreciated. Okay, Nigeria we hail thee. So this is the situation. This is the situation on ground. This is the situation on ground. Personally, as a person, I don't know what we can do. That's why I say, tá a la offend gan báyìí gan, tá a la ṣe gan Nàìjíríà. The government are making things difficult for us. We too, we are making things difficult for ourselves. Àwọn tí wọ́n sì dá wàhálà yìí sílẹ̀, wọ́n make sure wípé àwọn create enmity among àwọn èèyàn. Ẹnìkan ṣoṣo tí yóò mọ da gbogbo àárín àwọn èèyàn rú. Ẹ rí àwọn tí wọ́n mọ bọ́ra sílẹ̀ bára wọn jà nínú gáràjì. Àwọn míì ò mọ jà láàrin jà, neighbor ó mọ bá neighbor jà, landlord ó mọ ní tenant lára. Unfortunately, The originator, the genesis or the architect of our problem are the government, the people in power. Wọ́n wá make sure pé àwọn create enmity. Àwa náà wá ronú pé ẹran tí wọ́n ní wá lára ìgan, kí lè ta tó ń kọjú ìjà síra wa? Wáì tá a kọjú ìjà sáwọn tí wọ́n ní wá lára? Ẹ jẹ́ ń fún wa ní typical example. Tí ọ̀rẹ́ méjì àbọ̀ ọ̀rẹ́ mẹ́ta bá wà tí wọ́n ti ń ṣọ̀rẹ́ wọn tán, ti ní àlàáfíà, tẹ́nìkan bá dé tó wọ̀ wọ́n láàrin, probably bóyá ẹni yẹn òun lórí ọ̀fẹ́ díẹ̀, ó ní little thing, bó bá ṣe ń ba A jẹ́ fún B, yóò mọ̀ ba B jẹ́ fún C. Àwọn ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n ti nífẹ̀ẹ́ ara wọn láti childhood level yẹn, wọ́n á wá máa ríra wọn bí ọ̀tá. Unfortunately, ẹnìkan tó dé tó jẹ́gi wọ́rọ́kọ́ tí da lérú yẹn, wọn ò ní rí ẹni yẹn bí enemy, ara wọn náà máa máa bá jà. Ara wọn náà máa máa bá jà. Mo share fídíò kan lórí Facebook wall mi níbi tí bàbá yẹn ti ń ṣàlàyé pé ó mú ẹnìkan, ó fi ṣe rich rich person, pé ẹ jẹ́ assume pé this person is wealthy. Ó wá kó àwọn èrò tó pọ̀, wọ́n tó 10. Ó ní ẹ jẹ́ assume pé àwọn ẹni yìí, ọ̀tá wọn poor. Ẹ jẹ́ nǹkan comment. Wọ́n ní Nigeria is not in good condition at all, even us affecting us outside the country. Wọ́n ní Nigeria issue is complicated. They told us our problem are spiritual, which is human error. So ó wá sọ wípé this person that is rich yẹn, ó máa make sure wípé àwọn ẹni yìí, wọn kúrò ní level poverty kan wà yẹn, because nínú kóun fi lè ní agbára, his own strength lies in the level at which these people remain poor. As much as táwọn ẹni bá remain in that condition of poverty, ìgbà yẹn lòun máa ní agbára sí i. Kò wá ní torí ẹ̀ fún wọn ní tí ó mú wọn kúrò ní ipò àìní yẹn. Ó lè torí wọn podidi màálùú kan kí wọ́n mọ̀ wá tọrọ oúnjẹ nínú ilé rẹ̀, kí ìwọ́ wàá gùn lọ, gbogbo wọn ò gbègbá dání, wọ́n wàá tọrọ oúnjẹ. Tí queue bá wá gùn, tẹ́nìkan bá dé tó fẹ́ lọ shunt, àwọn tí wọ́n tò sẹ́yìn ó mọ̀ wá bẹ́ni jà, wọ́n wá dáwọ́ jọ lu ẹni yẹn nítorí wípé ó fẹ́ shunt, ó fẹ́ gba wájú, ó fẹ́ lọ tò síwájú láti tọrọ oúnjẹ jẹ. Unfortunately, wọ́n mọ̀ wípé poverty tó máa wọn wá tọrọ oúnjẹ yìí, ẹni tó fẹ́ fún àwọn lóúnjẹ ló create poverty yẹn. Àwọn tó yẹ káwọn jókòó kí wọ́n ronú, how can we empower ourselves so that we will not come back here tomorrow and come and beg for food? Wọn ní pe àjọ tó nírònú, ara wọn ni wọ́n mọ̀ bájà. Ẹni wọ́n mọ̀ wá sọ fún wọn pé àyẹ̀ mọ́ jà mọ́, gbogbo yín ló ń jẹ́ ó kàn, oúnjẹ ó kàn yín. Yóò wà dàbí ìpó nífẹ̀ẹ́ wọn, kò sì nífẹ̀ẹ́ wọn, nítorí ó ti mọ̀ pé njọ́ bá kú ònú àìní, ìjọ yẹn agbára àwọn ti já wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ problem fún wa gan ní country báyìí, bá a ṣe ń bára wájà, tá a tún nira wa lára, tá a sáré ń fowó lé nǹkan, tá a ń create enmity láàrin ara wa, à ń embolden àwọn ìkà yẹn ni, à ń embolden àwọn tí wọ́n set ìyà yìí fún wa. We are emboldening them, we are giving them more enabling environment to continue to cause trouble and problem and poverty and hunger for us in the country, because we have seen ourselves as enemies. Unfortunately, we are not supposed to be each other's enemy.